Bojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yéyéyéyéyéyé, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ ńlá ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kó bógún ọdún, lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kàó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ adarúpalẹ̀ àdúgbò.
Dákun gbà wá o.
Òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmú lọ́wọ́ ayé ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò pérégedé o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Towó tọmọ o.
Ha! Yorùbá yoyoyo, Yorùbá yoyoyo, Yorùbá rúrúrú bí iná, bí omi òkun, Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá, ṣé lóòótọ́ la jẹ́ bàbá? Yorùbá ti sọra wọn di bọ́ọ̀lù fún aráyé gbá. Wọ́n gbá wa sókè, wọ́n gbá wa sísàlẹ̀, a wá pàdé sẹ́ńtà. Àwọn tó yẹ ká fẹjọ́ sùn, wọ́n ní wọ́n ti dẹni àtijọ́. Wọ́n jókòó tẹ́tẹ́rẹ́, wọ́n fọwọ́ lẹ́rán bí àgùntàn tí babaláwo tí abọ́ rẹ̀ tó fẹ́ fi ṣètùtù. Kí ló fà á táwọn olórí fi fọwọ́ lẹ́rán? Torí àjẹbánu ni. Ẹ mọ̀ pé Yorùbá níbẹ̀nu bá jẹ ojú àtì lọ́tùn lósì láburú ṣẹlẹ̀ sí Yorùbá, ṣùgbọ́n kò sí tó kà àwọn olóṣèlú, kò sí tó kà àwọn olórí. Èyí tó kàn wọ́n ni káwọn sátidépò 2023. Tó mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now, ètò kan tí máa ń ṣe ojú ọmọ Yorùbá káàkiri ayé, ètò kan tí sọ nípa ìjọkan ṣoṣo Yorùbá, ètò kan tí sọ wípé èyí tí Yorùbá ṣẹrú tó, ètò kan ní tí ń kìlọ̀ ìwà fún gbogbo òṣèbí ọ̀ṣẹ́bí ọ̀bìlẹ̀jẹ́ tó wà nílẹ̀ Yorùbá. Ètò kan lètò yìí, ètò tó jẹ́ pé ń máa sọ pé ó tó gẹ́ ò fún Fúlàní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò yìí ó tá a tún gbédé lọ́sẹ̀ yìí. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó tán yìí, kódà títí dànà ọ̀sẹ̀. Oríṣiríṣi itú làwọn tá à ń wò wájú bí olórí fún Yorùbá, oríṣiríṣi itú ni wọ́n ń pa. Oríṣiríṣi ọ̀nà ni Fúlàní fi ń tẹ Yorùbá mẹ́rẹ̀.
Táwọn olórí Yorùbá sì sọ pé ó ń pẹ́, ẹ máa fi ṣoṣù, kẹ máa fi para, ẹ máa fi ṣèfaradà. Oríṣiríṣi tú ní Fúlàní fi ọmọ Yorùbá pa, táwọn àgbàlagbà Yorùbá gbójú sáwọn bí ẹni páwọn ò tiẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ yá mi létí yín nínú ilé yìí, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, nítorí wípé aṣòro sọ bí ọ̀rọ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, tẹ́ ẹ mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Mo fẹ́ bọ́ ọ̀rọ̀ ń gbé mi nínú, ọ̀rọ̀ fẹ́ jáde lónìí. Mo fẹ́ bá gbogbo lọ́balọ́ba, lóyè lóyè, gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní nǹkan lẹ̀ Yorùbá, mo fẹ́ bá wa sòdodo ọ̀rọ̀. Ohun tẹ́ ẹ lè ṣe fún mi lórí ètò tòní ò ní pé ẹ máa ṣíà ètò yìí. A ò lè sọ bóyá bí ẹ ti ń pín, bóyá ẹ jẹ́ pín dọ́dọ̀ àwọn tí wọ́n pera wọn lágbà Yorùbá. Yorùbá ní ọmọ tó lọ́ọ́ sin ẹ̀gbọ́n rẹ̀ ní òhò, tó mú àbúrò rẹ̀ dání, ń fi hàn àbúrò pé bí kò ti ṣèmí náà rè bí n bá kú. Wọ́n sì ní bọ́mọdé bá bẹ̀rẹ̀ tó ń wòdí àgbàlagbà, Lédùmarè wò tí onítọ̀hún. Àmọ́ bágbà ò bá ṣe dáa, tágbà bá ti ṣàgbàdo mọ́dì, tó soyangan mọ́dì, ó ti sọ́ra rẹ̀ dáláwàdẹ dìyẹ. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn nílẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà Yorùbá fọwọ́ lẹ́rán. Ọ̀tọ̀ ní tó yẹ kí wọ́n lé, ọ̀tọ̀ ní tó ń lé kiri. Lóòótọ́, Yorùbá ló kàn. Bàbá wo sàkún kò burú, bàbá láfi Yorùbá síbẹ̀. Àmọ́ on what circumstances? Ẹ gbọ́ tó èbó bọ́ lẹ́nu mi, yóò jíwèé wò mo sọ ni. Lórí agbúrin kíni? Ṣé bó ṣe yẹ kí ìlú ṣe máa lọ rèé tá a máa sọ pé àdúpẹ́ yàgì ní yòdò àtúnfẹ́ jò lórí kíni? Lórí irọ́. A gbọ́ pé Yorùbá ló kàn lóòótọ́, àmọ́ ṣé lóòótọ́ ni Fúlàní fẹ́ gbé fún Yorùbá? Ìdí rèé táwọn àgbààgbà Yorùbá fi díjú sí gbogbo aburú tí Fúlàní ń ṣe fún Yorùbá, torí pé Yorùbá ló kàn. Ẹ gbọ́, ẹ má jẹ́ kí fàárà kó pọ̀ ju ètò tòní lọ. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ nà ń bẹ́ẹ̀, kájọ rìnrìn àjò láàrin wákàtí kan péré. Wọn ò ní jó jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ àjọ dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè tí ò tún kọ àtúnrí wa. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu látijọ́ tá a ti ríra gbẹ̀yìn. Àwa dúpẹ́ wípé ayé ò torí tiwa gbé dígà, wọn ò torí wa gbé ṣọ́fẹ̀, ayé ò torí wa kọlẹ̀ kí wọ́n gbé wa gbìn. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba. Tó ètò ọ̀hún rèé o, Yorùbá Nation Now. Ẹ jẹ́ nǹkan bẹ̀rẹ̀ báyìí. Jẹ́jẹ́ ni mò ń sùn níjọ́ Sátidé ní kinní ọ̀hún bá jí mi pé gbọ́ ìròyìn tí ń ṣẹlẹ̀ lọ́wọ́. Àfi bí mo ti rí tọ̀hún tó kó agbádá wọ̀ o, tó wọ aṣọ òkè ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ bí àṣà ọ̀rẹ́ mi ni wọ́n bá káṣọ òkè wà tìyàwó àtọkọ. Mo ní kí ló wá ń ṣẹlẹ̀ ńbàdàn o? Wọ́n ní Fúlàní Gàǹdújè ó tún ti wá jẹ oyè kan nílẹ̀ Yorùbá nìbàdàn. Lọ́jọ́ wo ló dà? Àgbààgbà Yorùbá, lọ́jọ́ wo ló tún dà? Tẹ́yìn náà tí ẹ fẹ́ rorí Yorùbá lágbàlagbà tó jẹ tìlú fẹ̀, orúkọ rẹ̀ ò ní parẹ́ láéláé. Èyí tó sì jẹ́ tìlú dahoro, ẹ gbọ́, ayé ò ní gbàgbé ẹ̀, ìtàn náà ò ní gbàgbó rẹ̀. Ẹ wọdún táwọlẹ̀ ti ṣe tó ti gégùn fún Yorùbá, ṣé orúkọ Àwọlẹ̀ wa parẹ́ mọ́ láéláé? Ẹ wọjọ́ táfọ̀njá ti talẹ̀ Yorùbá fún Fúlàní, ṣé ìtàn wa parí lórí Àfọ̀njá? Èmi kíní tí mi ò dáyé bá Fọ̀njá. Láìpẹ́ yìí ni mo ṣe fídíò kan síta tí gbogbo ayé ń wò. Lágbára Ọlọ́run àtò ṣe sí késẹ́ẹ̀tì, Ta ni Fúlàní? Gbogbo àwọn tí wọ́n wò ni wọ́n kan sára lẹ̀rú Ọlọ́run bà wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ ìtàn tá a sọ nínú Ta ni Fúlàní rí. Ẹni tí ò bá wò ó sì wà lórí YouTube, mi ò tí ì delete ẹ̀, mi ní pẹ́ delete ẹ̀ ṣá, torí pàtó ṣe sí fídíò.
Kò bá wá rí bẹ́ẹ̀, ẹ ṣé àwọn ká ní àwọn bàbá yìí kí wọ́n tó jọba, wọn ò gbọ́ ìtàn ni, àbí kí ni ká pe eléyìí? Àṣàyá mi á lọ́tọ̀ ní tọ́ ní kòkò bó wọ́n bọ̀, ọ̀tọ̀ ní tí ń bọ̀. Ṣàdédé ni mo tún gbọ́ pé wọ́n ní Olúbàdàn tá a ṣe fi jẹ láìpẹ́ yìí, wọ́n ní wọ́n mà tó fún Ganduje, wọ́n ní wọ́n fún lóyè nìbàdàn o. Àtòun àtìyàwó rẹ̀, wọ́n láwọn méjì lóyè tó tọ́ sí. Ọlọ́fà tìlú Ọ̀fà, ó fún Fúlàní ní oyè nílùú Ọ̀fà. Kì í ṣe pé ó fún lóyè nìkan, ó tún sọ́njọ́ náà pé gbogbo ọmọ Fúlàní tó wà nílùú òun pátá, wọ́n ti di citizen ìlú Ọ̀fà. Ká ní wọ́n ṣe bẹ́ẹ̀ lénìí, ìjọ kẹta ẹ̀ ní Fúlàní lọ́ọ́ pa olóyún. Àtọkọ àtìyàwó ni wọ́n jọ ti ibiṣẹ́ bọ̀. Fúlàní tó di citizen, ó sì lọ́ọ́ pa olóyún tó jọmọ Ọ̀fà. Ó gbé wọn gbé ọkọ lọ. 50 million ni wọ́n fi gbọ́kọ sílẹ̀. Ilé tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó sí, wọ́n ta ilé yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n fọwọ́ owó kún gbogbo ṣọ́ọ̀bù tọkùnrin yẹn ni wọ́n ta, wọ́n ta lé, wọ́n ta gbọ̀n, wọ́n ṣẹ̀ wá lọ fi gba ọkọ sílẹ̀. Ṣùgbọ́n wọ́n ti pàyàwó toyúntoyún. Ẹ̀yin tẹ́ ń bá mi bọ̀ látàyè gbàgede mọ̀, ó yẹ kẹ́ ẹ rántí ọ̀rọ̀ yìí. Bí ẹni pé yẹn ò tó, Olúwo ṣe tiwọn náà. Àwọn náà gbalẹ̀ Haúsá lọ, wọ́n lọ fẹ́ ọmọ wọn wá láti ìlú Haúsá. Wọ́n ní kó máa bọ̀ láàfin, kó wá dádé sórí, kó dayaba láàfin. Nígbà tí wọ́n tún ṣe tọ́pù ṣe gàdà, Olúbàdàn mà tún fi Fúlàní ní ìjọba, wọ́n tún fi joyè báyìí. Mo ti kọ́kọ́ gbọ́ nílùú Ìbàdàn pé sẹ́ríkì ibì kan ní sẹ́ríkì Fúlàní ní gbogbo ìlú Ìbàdàn, wọ́n ní wọ́n ti fi òun náà sí line àwọn chieftaincy. Ìyẹn ni pé lọ́la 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 kan, ọba lè kan àwọn náà nílùú Ìbàdàn. Ẹ rí pa kú oríire ilẹ̀ Yorùbá, ẹ rí pa kú oríire. Báwọn àgbààgbà ṣe ń ṣe yìí dáa. Ẹ jẹ́ kọ́dọ̀ máa ké bó bá ṣe wù wọ́n. Ẹ jẹ́ kí wọ́n gbé ìtàn bá máa gbé nú yín, kí wọ́n gba bílíọ̀sì lọ́wọ́ ẹ̀, kò kún àwọn. Èyí tó kà wọ́n ni pé ṣówó òṣàyọ̀. Èyí tó kà wọ́n ni pé ṣé táwọn bá ṣàṣe bẹ́ẹ̀, ṣé ẹ̀sà dìbò fáwọn. Èyí tó kun àwọn ni pé àwa ló kàn. Ẹ jẹ́ àtún Fúlàní ṣe kí Fúlàní lè dìbò fún wa. Àsọ̀rọ̀ àwàdẹrù Fúlàní ilẹ̀ Yorùbá, ìyẹn náà dáa. Ẹ jẹ́ àjọ máa ṣe bẹ́ẹ̀ ṣòwò. Ẹni tí ó parọ́ ní ó sọ pẹ́lẹ́rìí òun wà lálákejì. Ẹ jẹ́ àjọ mójú àwọn ọmọ oríṣiríṣi, gbogbo yín náà lẹ ti rí. Ṣùgbọ́n ta bẹ́ẹ̀yàn ò bá léèyàn ń bá lọ́lọ́run. Olórin kan ó ní ẹni tí ò lè yàn á lọ Ọlọ́run, ẹni tí ó ṣe pé a máa súre o. Àbí àní ṣépè, èmi ò ní ṣépè fọba kan, ìmà júbọ̀ orí adé ni. Àmọ́ ẹni tépè bá tọ́ sí, tá a bá ṣàdúà fún, ó ti dá gbogbo wa lójú pé lẹ́dùn ó yìí ṣépè náà ni. Èmi ò sínú abáwọn bọ́ba, torí wípé arọ́bàfín lọ́ba ń pa. Ṣùgbọ́n bọ́ba bá ṣe bó bá ṣe dà, òun nu Ọlọ́run. Bó bá sì ṣe tó kù díẹ̀ kí àtò, òun nu Ọlọ́run. Ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ jẹ̀ṣẹ́ bí ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá ṣe eré, ẹ̀yin nu Ọlọ́run. Bá gbé sí, mò ń bọ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
All protocols duly observed.
Ọba Yorùbá from Kano. And their entourage, reflecting the peaceful existence, the collaboration, the productive trading and activity, the tolerance of business associates being promoted by Alhaji Umar Ganduje, His Excellency Chief Iwagboye of Ibadan. I will say, being your friend and associate, I am very, very proud that I witnessed this today. We thank God. We thank Kabiyesi. We thank Kabiyesi immensely for recognizing the day, the period, and promoting for us to be in peace and harmony with one another, to be tolerant of each other's culture, values, and
It was a show of cultural and traditional conformity between two ethnic groups as the governor of Kano, Abdullahi Ganduje, and his wife, Professor Hafsatu Ganduje, were conferred with chieftaincy titles in Ibadan.
May God grant you grace to serve honorably.
The event, which held in the Mapo Hall, was graced by notable personalities, traditional leaders, and the All Progressives Congress presidential candidate Asiwaju Bola Tinubu.
I must use this occasion.
The senator representing Oyo South, who spoke on behalf of Olubadan, said the conferment of the title was to re-establish the bond between both cities.
The conferment will not only further cement the bond of friendship that has long existed between the Ibadan and Kano people, it will also go a long way in maintaining handshake across the Niger, as well as engender the much sought after unity which has turned fragile over the years.
The All Progressives Congress presidential candidate Asiwaju Tinubu described the bond of friendship between Kano and Ibadan as uncommon and called for tolerance.
Congratulate Ganduje for taking the first step by giving his darling daughter to us as a wife. Therefore, he has shown the bond of friendship, love, and care.
We are so much grateful to this honor. And this honor not done to us only, but to the government and people of Kano State, and to all Nigerians who are interested in national integration.
After the conferment, the governor also proceeded to another occasion where he was conferred another Islamic title as the Aladdin of Yoruba land.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà?
Alágbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Ẹ̀rí sí fìwàjoyè gbogbo ìlú Ìbàdàn. Ẹ̀yin Ìbàdàn, ẹ kú oríire o. Ìwà dáadáa tí wọ́n ní ni wọ́n ṣe fi wọ́n jẹ fìwàjoyè ní gbogbo ìlú Ìbàdàn. Professor Mrs Ganduje náà, àwọn náà jẹ yèyé fìwàjoyè of gbogbo ìlú Ìbàdàn. Àti gbàbó kò sì sí nǹkan tó fi ń ṣe tó ń ṣe yìí, torí pé mi ló kàn náà ni wọ́n fẹ́ fa Fúlàní lójúmọ́ra. Wọ́n rò pọ̀ gọ̀ Fúlàní rẹ pé wọ́n gbọ́n, wọ́n mọ tó ń ṣe ní. Politically, we can never beat them. Ẹ lọ ka history Nàìjíríà láti 1960. Ẹ lọ bí Fúlàní ṣe ń decide who rules this country. Ó ní Yorùbá sọ ní àwọn tí wọ́n ní làákàyè ilẹ̀ Yorùbá, tí wọ́n gbọ́n, tí wọ́n ríran làwọn yẹn ṣe sọ pé the best thing, kàkà kí ológìní ṣàkápò ẹkùn, ẹ jẹ́ kí wọ́n ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kó ṣẹ́rú, ẹ jẹ́ kàkà kí kìnìún kó ṣàkápò ẹkùn, ẹ jẹ́ kó ṣe ra wọn, ẹ jẹ́ kó pín ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Fúlàní wá sọra wọn di very minute community tẹ́lẹ̀. Ayé iná làwà tán ti ń pàtó fún wa pé gbogbo South, Igbo combined with South South and South West, South East, South South, South West, wọ́n ní 10% làwọn, àwọn làwọn ní 90%. Fúlàní aliens in this country. Oníkálukú wọn fi wọ́n joyè, hoping that àwọn afáwọn lójúmọ́ra. I am too sure bẹ́ẹ̀ bá wádìí oyè fìwàjoyè lọ́tẹ̀ wà bọ̀ ẹ̀ ti bí ó ti yẹ kó yẹ ló sponsor oyè yẹn kan lè tún sọ pé ó nífẹ̀ẹ́ Fúlàní sẹ́ẹ̀, ẹ jẹ́ á dìbò fún Fúlàní. Wọn ò yàtọ̀ sí cobra, ọ̀ka tó tóbi tó tí ò ṣe ń nù lẹ́nu nù ni wọ́n. Ó rẹ o, oríṣiríṣi ni wọ́n ti dánwò lẹ́ Yorùbá tó tún sì ń dánwò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ṣé a máa sọ pé àgbọ̀ ni? Ẹ jẹ́ ń já yín sí ẹyọ kan ẹyọ kan, ẹ jẹ́ ń já yín sí. Láìpẹ́ yìí, gbogbo àwọn ọmọ Òkè Ògùn tí wọ́n jẹ́ ọ̀dọ́ tọ́jọ́dọ̀ Yorùbá, wọ́n kóra wọn jọ pé ìyà tí Fúlàní fi jẹ wáyé ti tó. Òkè Ògùn dẹ ló bà jù, pàápàá jùlọ àwọn Ọ̀gàngàn, Ìgbòho. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ béèrè àwọn tí ọ̀rọ̀ Fúlàní bà jù láyé tó tó wọn ò sí, follow by Ondo State, follow by Ogun State. Àwọn tọ́rọ̀ Fúlàní kàn jù tó bà jù làwọn tí mo sọ yìí. Tí wọ́n bá sọ pé ó bà wọ́n lọ́yọ̀ State, Òkè Ògùn ló bà jù. Ibẹ̀ ni wọ́n ti pa wọ́n lọ pàkúpà. Àwọn boys kóra wọn jọ. Ẹ jẹ́ ká máa látojúlé kan dójúlé kan, láti ìlú kan tó súnmọ́ wa délùú kéréje kan. Ẹ jẹ́ lọ máa ṣàlàyé fáwọn èèyàn bóyá àwọn ò mọ̀ túmọ̀ Yorùbá Nation. Wọ́n dẹ̀ kóra ọjọ́ dẹ̀ lọ ṣe bẹ́ẹ̀. Ṣe believe pé gbàrà tó ti kúrò nílùú wọn, ó dà pé sẹ́yìn àbíbì kan ni tí wọ́n ti kúrò bẹ́ẹ̀ ni Fúlàní ti kóra wọn jọ náà ti dènà dè wọn. Tẹ́ ẹ bá ń padà bọ̀, wọ́n fi ṣe èbú àlọ́ ní táwọn àbọ̀tánú ẹ̀ ni. Tẹ́ ẹ bá ń padà bọ̀, ẹ bà wá ń bẹ̀. Wọ́n wá tò lọ́wọ́ọ̀wọ́ nígbà tí wọ́n ń padà bọ̀. Àwọn tó kọ́ síwájú ni wọ́n fara kó. Àwọn Fúlàní ṣe léṣe bíi kò ṣeé máa ṣó nínú fídíò tá à ń ṣe yìí, wọ́n á flag ẹ̀. Otherwise mi bá fi àwọn horrible pictures yẹn hàn yín. Wọ́n record fídíò. Fúlàní dẹ̀ yọ ojú ọmọ Yorùbá báyìí, wọ́n yọ. Kí lẹ̀ṣẹ̀ wọn? Wípé wọ́n lọ sọ ń pa Yorùbá Nation.
Wọ́n ní wọ́n wá sọ fún àwọn tó gbọ́ Yorùbá ní wọ́n sọ fáwọn bẹ́ẹ̀ pé ẹ̀yin ọmọ Ìgbòho, àwọn rí yín pẹ́ tó ti ń kóra yín jọ, àwọn máa pa yín tán ni. Ọpẹ́lọpẹ́ Àmọ̀tẹ́kùn táwọn yẹn ránṣẹ́ sí. Otherwise, gbogbo wọn tí wọ́n lọ yẹn, gbà má sẹ́nìkan tó dé. Mo lẹ́lẹ́rìí o, mo lẹ́lẹ́rìí láwọn tá a fi ń joyè lẹ́ Yorùbá yìí ni o. Ìtútọ́ àwọn èèyàn wọn ń palẹ̀ gbọ́ yìí o. Kò wá ní sí ọba kan tó máa sọ kó ẹ máa wò ó, kò ní sẹ́nikẹ́ni tó máa sọ sí ẹni ọba pa wọ́n pa gbé. Ṣé wọn pò dídí ọba ni? Wọ́n pò dídí ọba náà. Sọ́gbà wọn ti ń pọ̀ ọba tó ń pa gbé, Fúlàní wọ́n wo ààfin ọba lọ. Ọba yẹn fẹ́ escape, wọ́n gbé bọ́ fún Oǹdó kọ́ ni wọ́n gbé bọ́ fún wọn pàdánù. Kí ni wá ṣẹlẹ̀ sí dọ̀la? Nothing happens. Ẹ jẹ́ wá àwọn ọmọkùnrin tí mò ń sọ yìí, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn direct. Ó yá.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lá ní ilé. So ẹni tí ó wà ọ̀dọ̀ wọn la wà báyìí. So ẹni tí ó wà tó jẹ́ olórí wọn, òun ni ó wà níwájú amóhùnmáwòrán wa yìí. Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ok, ẹ káàárọ̀ ni, ẹ káàárọ̀ o.
Àárọ̀ la wà, ẹ káàárọ̀.
Ẹ dákun, ẹ bá mi bá àwọn ẹ̀ sọ̀rọ̀ lé. Kí ló ṣẹlẹ̀ gangan gan? Ibo lẹ̀ ń lọ? Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ah, ẹ ṣeun olóòtú. Ní àná tó jẹ́ on the 18 oṣù kẹfà, tí ó jẹ́ ọdún 2022 tá a wà yìí, a lọ ṣe awareness campaign fún Yorùbá Nation ní Àtisbo Local Government ní Òkè Ògùn bíbáyìí. So àwa tí a organize awareness yẹn, so gbogbo àwa tá a jẹ́ ọmọ Òkè Ògùn náà ni, because due to àwọn problem tá a ní, so a ní láti sọ fún àwọn bàbá, àwọn ìyá wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa wà, wọn ò lè lọ sóko mọ́. Àwọn ìyá wa wà, wọn ò lè lọ sóko mọ́. Àwọn brọ́dà wa náà wà tó jẹ́ wípé wọ́n kàwé tán, wọn ò ríṣẹ́, wọ́n lọ yáwó lápò ni wọ́n gbé lọ sí oko. Àwọn Fúlàní á lọ sóko, wọn á boko wọn jẹ́. So a ní láti ṣe awareness campaign lórí ọ̀rọ̀ pétọ̀ àfi kí Yorùbá Nation ó dá dúró, òun ní solution. Ìjọba Nàìjíríà ò fún wa security. So ìyẹn la wá bá lọ. Nígbà tí a débẹ̀, ká tó kúrò nílé, àti arrange ìpètò lílọ tá à ń lọ yìí nísìnyí, àlọ́ fa wàhálà, ká ṣe peaceful awareness campaign wa, ká dẹ̀ padà ni. But bá a ṣe gbéra kúrò nílé títí tá a fi dé ọ̀hún, Ọlọ́run pé kó ṣe láburú kankan. So táwọn ò mọ̀ wípé àwọn Fúlàní ti rí wa ńgbà tá à ń lọ, tí wọ́n ti ní plan fún wa ńgbà tí bóyá tí a bá ń padà bọ̀ láti wá attack wa. Ìgbà tí a dé ọ̀hún, a lọ sí Òfìkì, a ṣe awareness ńbẹ̀. A lọ sí ìlú Tèdè, a ṣe awareness ńbẹ̀. A lọ sí Àgọ́ Ààrẹ, a lọ ṣe rally ńbẹ̀. A lọ sí Ìràwọ̀, a lọ ṣe rally ńbẹ̀. A lọ sí Sàbẹ̀, a ṣe awareness campaign níbẹ̀. So gbogbo ìlú tó wà ní abẹ́ Àtisbo Local Government òun la touch lánàá yẹn láti ṣe awareness campaign yẹn. A dẹ̀ parí bẹ́ẹ̀ bí after 5, à ń bọ̀ wá sílé. Àwa tí a gbéra láti Ìṣẹ́yìn, so machine ta kó lọ́wọ́ ó pọ̀ díẹ̀, so but a gbé mọ́tò kan náà pẹ̀lú ẹ̀. Nígbà tí àwa ń bọ̀ wá, èmi ní láti gẹ́gẹ́ bí coordinator, mo ní láti máa monitor àwọn èèyàn wa kí wàhálà máa ṣẹlẹ̀. Tí n bá lọ síwájú díẹ̀, màá tún padà sẹ́yìn, màá tún káyọ̀ máa sún wájú díẹ̀, màá tún padà sẹ́yìn. But the last time tí mo dúró lẹ́yìn díẹ̀, bóyá ìlú kan ká tó dé, wọ́n pè bìkan ní Alága, ká tó dé Alága, ìrìn àjò tá a rìn láti ibẹ̀ yẹn sí Alága ó jẹ́ bóyá bíi 15 to 20 minutes. So àwa sá, mo sá mo rí mo notice yìí pé ó dà pé àwọn kan kù lẹ́yìn ọba, ká dúró de wọn, àtún dúró. Ó tó bí 10 minutes, a rí anybody. A pè àwọn tó wà wájú yìí pé tó ṣé ìṣẹ́ni kankan lẹ́yìn mọ́ wọn, láwọn ò rò bẹ́ẹ̀. Ẹni ká máa tẹ̀síwájú. Ìtẹ̀síwájú tá tẹ̀síwájú àti ìlòjú bí i 15 or 20 minutes lọ tá dé Alága, bá a ṣe bá ìkan ńlẹ̀ nínú àwọn èèyàn wa nìyẹn, nínú àwọn Yorùbá ẹgbẹ́ wa tá a jọ lọ ṣe awareness yẹn. A bá kàlẹ́lẹ̀ báyìí tẹ́ pé ó ti fẹ́ kú tán, ó ń gáàsì báyìí, ó ń gáàsì báyìí. So a rí i pé wọ́n ti ba ojú ẹ̀ jẹ́, wọ́n ti yọ ojú ẹ̀ kalẹ̀ lẹ̀ báyìí. Ẹni yẹn wọ́n ti sa tí wọ́n ti nà ní pọ̀pá, fọ́ ní odó, fọ́ ní igi pẹ̀lú kùmọ̀.
So tó ó wá ń gáàsì lẹ́lẹ̀. Ah, kí ló dé táwọn yẹn wá, àwọn wọ́n ṣe ẹnìkan léṣe, àwọn yẹn dẹ̀ fílẹ̀ báyìí, wọ́n sá lọ. Àṣé mádùwọ̀láre àti ìrẹ́gùn. Nígbà tí èmi gangan débẹ̀ tí mo ká tiẹ̀ kọ́kọ́ rescue àwọn yẹn yìí ná, ẹni tó wà lẹ́lẹ̀ ìta báyìí, ká kọ́ rescue rẹ̀ ná, pé mo ní kí n gbé ẹnìyẹn lẹ́lẹ̀ báyìí, bí mo ṣe ń rí òkò ní àti ẹ̀yìn mi ní àtiwájú nìyí. Àṣé àwọn Fúlàní yẹn, wọ́n ti lé àwọn èèyàn wa lọ síwájú lọ́hùn. Àwọn èèyàn wa kan tí wọ́n ti lé wọn lọ, so wọ́n lé àwọn kan lọ nú igbó. Ah, wọ́n sá ń sín bọ̀ wá, bó la ṣe fẹ́ ṣe, a sì gbọ́dọ̀ rescue ẹni yìí. Wọ́n sá try, mo struggle pẹ̀lú àwọn tí a jọ gbà lórí máa ṣe àwa mẹ́ta yẹn. So by the time tá a ti ń try láti gbé ẹni yẹn, àwọn machine wà lẹ́tẹ́ pé mo lè gbé machine mọ́ wọn, kálukú ti park machine wọn, ti kálukú ti sá lọ. So apẹ ẹnìkan wà nù gbó náà, àwọn yẹn wa tó náà nígbà tó ti rí wa, ó sáré jáde wa gbóhùn tiẹ̀ rí pé òkú ti pọ̀ ní orí mi, "Coordinator, coordinator, coordinator, coordinator." So èmi ti sọ pé tọ̀ kẹ́yìn bọ̀dọ̀ sáà máa dùn kọ́ máa wá nǹkan kan o. So ah, ẹnìyẹn sá jáde wa, wọ́n sá ẹ kọ́kọ́ kick machine tó bá ti ṣiṣẹ́ gbà wọn ló ṣiṣẹ́, ẹ yá gbẹ́ nìyẹn sórí machine. Àṣà try ní moment tí wọ́n ń lè wá ní òkò tí wọ́n ń jugi, wọ́n tún gbé ìbọn jáde live, bàbá English burúkú. Tí sọ́jà bá débẹ̀, kò lè dúró. Àwọn yẹn sọ yí pé àwọn yẹn wà kí wọ́n sá, wọ́n sá. Tí sọ́jà bá débẹ̀ sẹ́, kò lè dúró. Wọ́n gbé English jáde normal normal. Ọlọ́run ló sá save èmi gan níbẹ̀ yẹn tá a fi rescue ẹni tó wà nílẹ̀ yẹn, ẹni yẹn ò lè mímọ́ gan. So wàá sá gbé sí àárín machine, wọ́n gbé lọ sí hospital kan ní Òtù. So àwọn machine kọ̀ọ̀kan wà nílẹ̀ tẹ́ pé àrígbé pé àṣà wà ní kásá rescue àwọn èèyàn náà. Ìgbà tí a sún sísàlẹ̀ náà díẹ̀, a ti rí ìkànnú àwọn èèyàn wa tí wọ́n ti lé débẹ̀, tí wọ́n ti fẹ́ ṣe léṣe pa àwọn kick machine ni. So wọ́n ti bó gan, tí wọ́n ti sá gbogbo ojú ẹ̀ bàjẹ́ báyìí, wọ́n ti sàbàjẹ́. Àṣà try a rescue ẹnìyẹn. Táwọn yẹn bá rí fídíò yẹn lórí WhatsApp, fídíò ẹnìyẹn ni mo kọ́kọ́ ṣe first. Tọ́lá ẹni tó wà lẹ́yìn tí bá ní kọ́kọ́ ṣe fídíò rẹ̀ yóò kù mi ní ìpín lè attempt kankan lẹ́yìn pé ká gbé kó mẹ́ẹ̀. So bí mo sá ṣe rescue ẹnìyẹn, mo sá sáré ṣe fídíò pé kọ́ máa gbé ẹnìyẹn náà lọ síbi wọ́n gbé ẹni aláwọ̀kọ́ yẹn lọ ní òtún bẹ́yẹn náà ni. So ìgbà tí a wá kúrò láàrin yẹn, even ihun tọ́lọ́run padà fi yọ àwa tó wọ́n padà camp àwa tá a save àwọn yẹn padà camp wa síbẹ̀ yẹn. Àwọn tí mo lè pé wọ́n camp wa gan tó àwọn kan ti lọ sí ọ̀nà ìdúgbò tí wọ́n ti lé àwọn yẹn lọ, wọ́n tó 100 pẹ̀lú ammunition lọ́wọ́, ìbọn, ọ̀pá ẹ̀yìn, àdá, ọfà, pẹ̀lú òkò gidi, pẹ̀lú àáké. So wọ́n ti camp wa. So asa try láti penetrate. So ihun tọ́lọ́run tó wá fi save wa ni pé àwọn OPC àtàwọn Àmọ̀tẹ́kùn, àwọn kan ti pè wọ́n láàrin wa pé tọ̀ àwọn tó wà ní tòsí mẹ́. Ìgbà tí wọ́n dé làwọn tó ráyè kó láàrin yẹn, Ọlọ́run fi save ẹ̀mí tiwa gan, ó lágbára. So nígbà tá a wá kúrò ní ibẹ̀ yẹn, a ní láti lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n wà ní Òtù tí wọ́n gbé lọ sí hospital. Ìgbà tá a débẹ̀, a bá wọn lóòótọ́, wọ́n ti ń tọ́jú wọn. Àwọn tí wọ́n wá gbé wọn lọ, àwọn tá a ní kó fi máa sì gbé wọn lọ, tí wọ́n dúró tì wọ́n, a béèrè wọn pé àwọn nǹkan wọn láwọn ọlọ́pàá tí wọ́n arrest wọn. Àwọn ọlọ́pàá tí wọ́n arrest ẹni tó gbé yẹn wá sí hospital, kí ló dé? A ní láti lọ sí station. Àwọn yẹn wá tẹ arrest ńkọ́? Wọ́n ní àwọn Fúlàní, ọ̀gá àwọn Fúlàní pé àwọn wípé àwọn yẹn wá lọ́wọ́ attack àwọn nǹkan nǹkan. Fún kínni? Ṣé ẹ rí àwọn tó ṣe léṣe ni? Ẹ rí Fúlàní tẹ lè mú pé Fúlàní lọ́ọ́ bá yé Yorùbá jẹ́ báyìí? Yorùbá dẹ̀ lẹ́yìn náà tẹ́ ń dẹ́ ń sọ. Wọ́n ní àwọn fẹ́ béèrè bọ́rọ̀ síjọ́ lọ́wọ́ wọn ní nǹkan nǹkan. Ọ̀dà ẹ bá pè wọ́n jáde. Wọ́n ní òsùn tọ́jọ́ ìyẹn lálẹ́ àná. Wọ́n ní tó bá di ní èní, àwọn ṣe ṣe àwọn investigation kan lórí wọn. Àwọn yẹn wá bí mẹ́ta sì wà ní custody àwọn ọlọ́pàá báyìí tí wọ́n ti arrest wọn àti wọn gbàjáde báyìí ní ìlú Òtù. So àwọn yẹn wá bí mẹ́ta méjì náà wà ní hospital náà lótú yẹn náà. So a sì wà ní Ìsẹ́yìn lọ́wọ́lọ́wọ́ báyìí náà ní etí ẹni sùúrù. So a wà ní Ìsẹ́yìn báyìí náà ní etí ibi tá a ti fẹ́ gbéra láti máa lọ sí Òtù láti lọ wo àwọn yẹn wà yẹn náà, ibo ni ibo làlàáfíà wọn ṣe wà sí. So àwọn kan náà sì wà lọ hospital ní Ìsẹ́yìn bí báyìí. Àwọn kan wà mẹ́tẹ́ pé àwọn méjì kan, ẹ̀jẹ̀ kẹtakẹta náà ń gbà lọ́wọ́. So ẹnìkan lòun ṣẹ̀ gbẹ̀jẹ̀ ọ̀kan nú wọn tí wọ́n ní òun ò sì nídìí ẹ̀jẹ̀ mọ́. So kọ́lọ́ wọn ṣàánú wa bí ìrìn àjò yẹn ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ńgbà tí èmi padà ṣe béèrè lọ́wọ́ àwọn tí ìrìn àjò yẹn sojú gangan kó tó di pé mi débẹ̀, so wọ́n jẹ́ ó yé wa wípé bí àwọn ṣe ń bọ̀, àwọn Fúlàní yẹn wọ́n ti bí pé wọ́n rẹ̀kẹ̀ àwọn kalẹ̀ lẹ̀. So wọ́n ti wá jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n lọ síwájú. Àwọn díẹ̀ tí wọ́n rí pé wọ́n kẹ́yìn, wọn ò mọ̀ pé àwọn mẹ́ta kan náà tún kẹ́yìn tàwọn lórí machine kan. So wọ́n ṣe attack wọn nìyẹn. Wọ́n jẹ́ ó yé wa pé àwọn tí wọ́n rọ́jà ojú ọ̀nà tí wọ́n block àwọn, wọ́n lé ní 400 láwọn Fúlàní yẹn ní alága alága gangan. So wọ́n á lé ní 400 pẹ̀lú ammunition lọ́wọ́. Even orí machine wọ́n ti ń sa àwọn èèyàn wa tẹ́ pẹ̀lú mí kẹ́ ń ṣubú lórí machine tí ń lérí lọ báyìí. Kì í ṣe yí pé ohun tí wọ́n ní ambition wípé àwọn fẹ́ lọ bá yẹn jà kọ́. Ní gbogbo ata lọ sí awareness campaign, àmú kẹ̀kẹ́ ogun kankan lọ, kò sí ẹyin ìbọn lọ́wọ́ wa. Àwọn dẹ̀ gbébọn jáde live.
So bí ní àjò yẹn ṣe jẹ́ nìyẹn. Wọ́n wá ní àwọn Fúlàní yẹn wá ń sọ lẹ́nu wọn wípé ìgbà tẹ́ ẹ̀ ti ń lọ láàárọ̀ làwọn ti rí yín, ẹ̀yin ọmọ Ìgbòho. Àwọn kẹ́ni wá, àwọn ti mọ̀ pọ́nà yìí báyìí lẹ́gbà, ọ̀nà alága yìí báyìí náà lẹ́gbà padà. Àwọn kẹ́ni wá dènà èdè yín ni. Ẹ̀yin ọ̀gá yín Ìgbòho ló lé àwọn kò ní gàngàn. Ẹ̀yin ọmọ Ìgbòho, ẹ̀ tó lọ sí awareness báwọn ṣe kó nílùú yín àbí kò sí ohun tọ́jọ́ ẹ̀ ní délé pé àwọn tó gbọ́ Yorùbá ni wọ́n ní wọ́n ń sọ bẹ́ẹ̀, ìyẹn àwọn Fúlàní yẹn. So bí wọ́n ṣe kó bo àwọn ìyẹn wa nìyẹn. So bí kíní yẹn ṣẹlẹ̀ gẹ́lẹ́gẹ́gẹ́ báyìí àwọn ṣe sọ bó ṣe ṣẹlẹ̀ gẹ́gẹ́lẹ́gẹ́ nìyẹn.
Mo rò bá gbọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí ẹ̀yin tẹ́ ń bá mi bọ̀ nígbà tá a ṣì wà ní gbàgede mọ̀, àwọn tí wọn ò follow mi láti ilẹ̀ wá láti last year tó jẹ́ pọ́n ṣẹ̀ join mi láìpẹ́ yìí, àwọn lè get tí mò ń sọ yìí. Channel wa kejì la wà yìí, Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, ẹ rí i pé Gbàgede Mọ̀ la ṣì ń jẹ́, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Láti ilẹ̀ wá, Gbàgede Mọ̀ là ń jẹ́, ṣùgbọ́n gbà tí wọ́n hack account mi lórí YouTube ni mo change sí Bàbá Gbàgede Mọ̀. Ẹ̀yin tẹ́ wá bá mi bọ̀ lórí Gbàgede Ìmọ̀ yẹn láti bẹ̀rẹ̀ wá last year or 2 years ago, ẹ rí i pé mo sọ̀rọ̀ Wákìlì. Èmi lẹ́ni àkọ́kọ́ tó kọ́ sọ̀rọ̀ pa Wákìlì tí mo jẹ́ káyé gbọ́ pa Wákìlì. Níjọ́ tí wọ́n rí Wákìlì arrest, àwọn ọmọ OPC mẹ́ta ni wọ́n mú Wákìlì dé ọgbà àwọn ọlọ́pàá ní headquarter wọn nìbàdàn. Ṣẹ́gun táwọn ọlọ́pàá ṣe? Wọ́n gbá àwọn mẹ́tẹ̀ẹ̀ta sátìmọ́lé. Kódà tá a bá múra dandan dánjọ́ yẹn ni wọ́n fẹ́ release Wákìlì, torí pé instead kan ti Wákìlì mọ́lé, hospital ni wọ́n gbé Wákìlì lọ tó lọ gbádùn. Ṣùgbọ́n àwọn tí wọ́n mú Wákìlì dé police station pé a ti rọ́wọ́ tó o, ẹni tó ń pa gbogbo àwọn èèyàn ọ̀hún rèé o, níṣẹ́ làwọn ọlọ́pàá rọ́ wọn gbá sí àtìmọ́lé. 3 months, oṣù 3 làwọn ẹni yẹn lò látìmọ́lé. Oṣù 3, kò sí àgbàlagbà Yorùbá kan tó sọ kọ́ sọ̀rọ̀ yẹn. Nobody ever said anything. Àrí àgbààgbà Yorùbá kan pé a kán wá dìde Ìbàdàn yẹn kí wọ́n ní àláìláyé o, kò jọ o, ẹni tó ti ń da ìlú Ìgàngán láàmú látijọ́ yìí tán wá jàjàrí mú tẹ́tún wá sọ pé kí ní rárá. Nobody said anything. Àwọn àgbààgbà yẹn fọwọ́ lẹ́rán wò ni. Wọ́n fìyà jẹ àwọn ẹni yẹn gbé for 90 days. Lẹ́yìn oṣù kẹta látìmọ́lé ni wọ́n tó release wọn. Kò sẹ́ni tó mọ ibi tí Wákìlì mọ̀ wá sí o tó wà mọ́ o. Wọ́n ti gbé lọ, wọ́n ti fi agbára gbà á. Ó ti ṣe tó ṣe yẹn, ó ti ṣe gbé àtàwọn ọmọ ẹ̀. Ẹ tún gbọ́n táwọn eléyìí náà tún sọ. Fúlàní pàdé wọn lọ́nà, ó dá sẹ̀ríà fún wọn dáadáa, wọ́n yọ wọ́n lójú, wọ́n ṣe wọ́n léṣe, wọ́n wà lọ́sítù káàkiri. Pẹ̀lú ẹ̀ náà, ọ̀gá Fúlàní tún pe ọlọ́pàá, ọlọ́pàá tún arrest àwọn ẹni. Táwọn ẹni náà ò bá múra re, àwọn náà àmọye ọjọ́ tó tún máa lò lọ ní police station. The same Ọ̀yọ́ State. Pẹ̀lú ẹ̀, Olúbàdàn wá fi wọ́n jẹ fìwàjoyè yìí. Ẹ rí wọ́n níwà dáadáa. Yes, the best oyè náà fi wọ́n jẹ fìwàjoyè. Wọ́n sọ fún wa ní pé ní táwọn ọmọ yín ṣe nìbàdàn ó tẹ́ wa lọ́rùn. Àìmọye ọ̀nà tẹ́ ẹ̀ lè gbàdé Ìbàdàn mọ̀. Ẹ lọ jẹ láti Jẹ̀bú Òde, ẹni bá ń wákú tí ò bá rí kó gbọ̀nà Jẹ̀bú Òde lọ Ìbàdàn. Wọ́n pọ̀ lọ́nà yẹn bìbà. Lagos Ìbàdàn Express Road, gbogbo wa la fetí ara wa gbọ́ nígbà tí prelate Baptist àbí church wo ni prelate Methodist wọ́n gbé nílẹ̀ Yíbò. Àfetí ara wa gbọ́ tó sọ pé kan nú wọn sọ fóun wípé lọ sọ fáwọn tó kù yín, lọ sọ fáwọn Yorùbá pé Lagos Ìbàdàn Express Road àwọn wà ń bẹ̀, gbogbo onúgbó tó wà yẹn làwọn wà. Pẹ̀lú ẹ̀ náà, fìwàjòyè ló tọ́ sí wọn. Ẹ rí i pé wà dáadáa ni wọ́n ní tó yẹ kán fi wọ́n jóyè. Tá a bá gọ̀, bá a ṣe gọ̀ tó, kì í ṣe pé tá a bá gọ̀, bá a ṣe gọ̀ tó, ó ti yọnu wa báyìí. Ó ní mo ṣe mọ̀ mọ́ nìkan forin yẹn wọlé pé kí ló ń ṣẹlẹ̀ sí Yorùbá? Ẹ ṣé kìí ṣe pé ń ja Yorùbá ṣá? Ṣé ṣe pé nǹkan kan ń ṣe ìran yìí? Àwọn ènìyàn ti study wa, wọ́n ti rí i pé Àwọn ilé ìgò a lè mú wọn, a lè mú wọn bí ọ̀dẹ̀. Wọ́n dẹ̀ mú wa náà bẹ́ẹ̀. Kí ọba Yíbò kan lénìí kó wá bùṣe gàdà, kó lóun fi Fúlàní joyè nílẹ̀ Yíbò, ẹ̀dẹ̀rò pọ́pá yẹn asunlé ayé mọ́jú lọ́nà àwọn Yíbò tèmi ń wò yẹ. Bẹ́tà wá yóò bá àjókòó síbi àfọwọ́lúwọ́ ni ẹ̀dà ẹ̀dà bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ráwọn èrò bọ̀ tó ṣe bò wọ́n? Wọ́n ń pa yín ní gbèjègbèjọ, inú yín dẹ̀ tún dùn, all in the name of àwa ló kàn. Ìta ń sọ yìí, a sọ nítorí pé bóyá a fẹ́ dàlúrú rárá, but à ń pera wa ni wípé n tó ń ṣẹlẹ̀ yìí ò yẹ ká fọwọ́ lẹ́rọ̀. We cannot sleep with all the two eyes closed anymore. Bó rìn tó mọ̀ rìn, wá gbé ẹ. Bó jókòó tó mọ̀ jókòó, wá gbé ẹ. Ọ̀rọ̀ kó lọ nú gbókọ́ mọ́ this time, wọ́n wọlé gbéyàn sí. These Fulanis tó yẹ kó máa rí lọ báyìí. Well, ẹni tí wọ́n dárúkọ, Sunday Igboho tán dárúkọ, òun náà ti fèsì. Sunday Igboho náà sọ̀rọ̀ nígbà tó gbọ́ pé wọ́n fi Ganduje joyè, ó yà lẹ́nu. Òun náà sọ̀rọ̀ o, ó pe Olúgbọ́n, ó ní kó ẹ bá wa báwọn bàbá yìí sọ̀rọ̀, èyí tó ń ṣẹlẹ̀ yóò ṣe é gbọ́. Ẹ ṣé wọ́n sọ sí ni? Ṣebí Ìbàdàn ní Sunday gbé kán tó lọ destroy ilé ẹ̀. Olúbàdàn tó gbéṣẹ̀, ẹ gbọ́ kó fẹnu kàn tó ekú tí tó kàn wọ́n. Èyí tó kàn wọ́n ni pé ṣáwọn ṣá wà lóyè, ṣé wọ́n ṣá ní ro àwọn lóyè, wọ́n bá pa gbogbo ọmọ àwọn tó kò pa wọn. Torí ìwà tó ń wù nìyẹn, ìwà bámbá mo yóò mi ò mọ̀ pé bí pamọ́ ẹnìkan. Olóṣèlú ò ríro pẹ̀lú pé Yorùbá náà wà nípò, wọn ò ríro rárá. Wọ́n bá tó bá pa kó fara mọ́ ni, ẹni tó bá dẹ̀ pa, tó bá kidnap ẹ̀, káwọn ẹbí ẹ̀ lọ fowó gbà kó fara mọ́. Ìtọ́ ń ṣe nìyẹn sì tẹ́mi rí. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, eré kí lajá wa ń bẹ́kùn ṣe o. Wọ́n ń pa gbèjègbèjọ́ lẹ Yorùbá, ọmọ Yorùbá dẹ̀ tún sì celebrate àwọn ẹni yìí. On what ground? Tiwa ní káwa kú pariwo ká panu mọ́ ntọ́ máa ṣe wà nù wọn. Wọ́n rí wa bí ajá ló ń gbó ẹ̀bá àkèké panu mọ́, àti wá gbàgbé ìtàn. Ẹjọ́ bí tọ̀hún yẹn òṣojú wa ti tilẹ̀ yìí kọ́, bí táyé Awólọ́wọ̀ òṣojú wa, ní tó ṣojú wa láyé Abíọ́lá ńkọ́? Débi pé àtúntí ń romance àwọn ẹni, the same set of people tó set up fún Yorùbá láyé Awólọ́wọ̀, láyé Bọ́lá Ìgè, tí wọ́n tún set up fún Abíọ́lá, ṣé ó náà látún bá bọ̀ yìí? Ẹ jẹ́ gbọ́ nǹkan tí olóyè Sunday Igboho sọ lórí ọ̀rọ̀ àfinijoyè tó wà nílẹ̀ yìí. Ó yá.
Bàbá mi Olúgbọ́n, fún ọjọ́ bí wọn tó ń ṣe lénìí nípínlẹ̀ Ọ̀yọ́, kábíyèsí, ẹ̀mí ó gùn, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, ìfọ̀kànbalẹ̀, ẹ̀ ní mọ sàárè ọmọ, ẹ gùn lẹ́mìí, ẹ pẹ̀pẹ́ lo one and something years. Wọ́n á fẹ́ fi opportunity yìí láti fi advice bàbá mi. Ẹnu mi ò gbà á láti pé kí n sọ pé mo fẹ́ advice yìí bọ̀, mo kàn fẹ́ fi opportunity, kábíyèsí, kádọ́pẹ́ lórí, ẹ má bínú sí mi o, mo kàn fẹ́ fi opportunity yẹn ṣàlàyé ni pé èmi ò ní fẹ́ kí ẹ tẹ̀lé àwọn ọba tí wọ́n fi àwọn tí ò yẹ kí wọ́n fi joyè nílẹ̀ Yorùbá, tí wọ́n fi wọ́n joyè. Wọ́n ń pa wá lọ́tún, wọ́n ń pa wá lọ́sì, àwọn tó ń fi yẹn joyè tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tí ò yẹ kí wọ́n fi joyè, wọ́n fi wọ́n joyè. So kábíyèsí, ẹ̀mí yóò gbé ẹsọ̀ pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ bá wa gbà wọ́n ní mẹ́ràn ìmọ̀ràn, àbí kí ni Yorùbá ń pè é? Ẹ bá wa gbà wọ́n bàbá wa yẹn nímọ̀ràn pé ohun tó ń ṣe yẹn ó kù díẹ̀ káàtó, torí pé tí àwọn ọmọ Yorùbá bá bínú, yóò le díẹ̀ o. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tẹ̀yẹ kẹ́ fi joyè, tẹ́ fi joyè, bàbá wa, bàbá Olúgbọ́n, ẹ̀yin lẹ́ sọjọ́ ìbílẹ̀ ni, ẹ bá wa fọ opportunity yẹn advice wọn pé kán stop, kó dá ẹ̀hẹ́ gbogbo pé kíní. Èmi Sunday ọmọ Adéyẹmọ o, àtàwọn tí ń tẹ̀lé mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n gbé bá kíní o. Bẹ́ẹ̀ni kẹ́ bá ń sọ wúruwúru kan, ń sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yìí ni o. Yorùbá Nation làwa gbé, àwa fẹ́ kú lóko ẹrú, torí pé ohun tí Ọlọ́run jogún fún àwa ní orí ilẹ̀ wa, ó tó wa jẹ.
Ó tó wàá sí orílẹ̀-èdè wa. So ó kí bàbá wa adẹ̀fẹ́ kẹ́yìn bàbá wa, gbogbo ẹ̀yin kábíyèsí wa, bàbá wa kábíyèsí, gbogbo ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá pátápátá, mo fẹ́ kẹ́ fi àsìkò yìí kẹ́ pe meeting, kẹ́ kóra yín jọ. Ẹ̀yin náà rí bí wọ́n ṣe ń pa á lọ́tọ̀, ń pa á lọ́sì, sẹ́ni pé kò dáa. Afẹ́ kẹ́ kóra yín jọ, kẹ́ tì wá lẹ́yìn bí ìgbà kẹ́sí fọwọ́ tìlé. Ọlọ́run jẹ́ mi ogun. Kábíyèsí, ẹ̀kọ́ ọjọ́ bí èmi ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Yorùbá Nation yẹn, no going back ni. Ẹ ṣé sà.
Ṣá ti gbọ́ olóyè ọmọ Adéyẹmọ, owó bàbá Dami Sunday, ọmọ ìlú Ìgbòho tá a mọ̀ sí Sunday Ìgbòho. Bí ẹ bá dé Ìgbòho nísìn, wọ́n bá kó ẹni mẹ́fà tí ò ní apá jáde, Fúlàní ló gé tẹni márùn-ún bẹ́ẹ̀, ìkan ló máa já accident. Ẹ lọ sí Ìgbòho, kẹ́ ẹ wo tún tí Fúlàní pa sílùú wọn. Ẹ lọ sí Gàngàn, kẹ́ ẹ wo bí wọ́n ṣe sọ ibẹ̀ di bí ìgbà pé màálùú jẹ koríko kù. Kẹ́ ẹ wọ́n ṣe sọ ìlú yẹn dà. Ẹ lọ káàkiri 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 Òkè Ògùn generally, kẹ́ ẹ wo tún tí wọ́n fi wọ́n pa. Pẹ̀lú ẹ̀, orin Òsánà la tó ń kọ kí wọ́n. Ṣé ká láàgọ̀ ni àbá gbọ́n? Yorùbá ní bọ́mọdé ò bá bá tán, á bá àròbá. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ kó jẹ́ pásìkò yìí gan. Mo wò pé ọ̀pọ̀lọpọ̀ owó YouTube, ọ̀pọ̀lọpọ̀ owó YouTube tí mo ṣe Ta ni Fúlàní yẹn sí, it is imperative for me to do it sí cassette káwọn èèyàn wò. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ tán tó ṣẹlẹ̀. Ẹ ṣáà ń gbógun jálu mi. Kí ló fa ogun jálu mi? Ìjàngbara tí Yorùbá fi gbára ẹ̀ lẹ́ lọ́wọ́ Fúlàní ni. Tí ò bá sí ogun jálumi ni, kò bá má sì tún jó Olúbàdàn. Bóyá Olúbàdàn kò mọ̀ tán pàápàá, torí èmi ò mọ ní tí ká pe léyìí. Tolúbàdàn bá mọ̀ tán ni, wọ́n á mọ̀ pé àwọn làwọn ò jẹ́ kí wọ́n gbalẹ̀ Yorùbá tí ogun jálumi yẹn fi lọ ṣẹlẹ̀ lóṣogbo. Ẹ̀yin ọmọ Yorùbá, mo rọ̀ yín, ẹ padà, ẹ lọ sórí YouTube, ẹ̀yin ẹ sá search fún Ta ni Fúlàní, ẹ rí fídíò yẹn bẹ̀ ní channel mi. Ẹ wò látòkèdélẹ̀, kẹ́ ẹ kọ́ ìtàn àjọṣepọ̀ àwa àti Fúlàní, kẹ́ ẹ mọ tán plan fúnlẹ̀ Yorùbá. Mo fọlọ́ búra, ń tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ilẹ̀ Haúsá ní ìbá ṣẹlẹ̀ lẹ̀ Fúlàní, ní ìbá ṣẹlẹ̀ lẹ̀ Yorùbá. Wọ́n ti succeed níbì kan, which is Ìlọrin. Bọ́ọ̀ bá ṣe ṣe sí gbogbo ilẹ̀ Yorùbá tó kù nìyẹn. Ẹ bá máa gbọ́ Emir of Ọ̀yọ́, Emir of Abẹ́òkúta, Emir of Ìbàdàn, tẹ́ǹjọ́ Olúbàdàn yẹn, Emir lẹ̀ bá máa gbọ́ Ìbàdàn. Olúwo kú ti ń pèrè lẹ́mí àná anyway. Emir of Abẹ́òkúta, Emir of Òṣogbo, Emir of Ìjẹ̀bú, Emir of Ọ̀wọ̀, Emir lẹ̀ bá máa gbọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ilẹ̀ Haúsá. Gbogbo àwọn tó ń jẹ́ emir tẹ́lẹ̀ yẹn, rárá o, Sẹ́ríkì ni wọ́n ń jẹ. Ní ìgbà tí Usman Dan Fodio kápá wọn àtàwọn ọmọ ẹ̀ ni wọ́n kápá ilẹ̀ Haúsá, ni wọ́n fi àrọmọdọ́mọ Usman Dan Fodio sípò ipò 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 káàkiri. Yúnfà òun ni kábíyèsí wọ́n jẹ́ ní Sokoto tẹ́lẹ̀. Ibẹ̀ ò dẹ̀ kì í jẹ́ Sokoto. Fúlàní ló dé ló change ẹ̀ sí Sokoto. Ẹ lọ wo Ta ni Fúlàní, ẹ má jẹ́ sọ jọ̀rọ̀ jù. Bí Fúlàní ṣe succeed káàkiri gbogbo ilẹ̀ Haúsá náà fẹ́ ṣe ilẹ̀ Yorùbá. Kò ń ṣe tuntun mọ́, a ti gbọ́ dáadáa lẹ́nu wọn láìpẹ́ yìí wípé bàbá àwọn Usman Dan Fodio ti conquer ilẹ̀ Yorùbá already, àwọn dẹ̀ fẹ́ gbalẹ̀ àwọn padà. Ẹ jọ̀ọ́, ṣé Fúlàní ló nílẹ̀ tí yín tẹ̀ ń wò mí? Ẹ̀yin náà ẹ̀ dáa. Gòbírí ní Sokoto ń jẹ́ lánàá Gòbírí. Àwọn ni wọ́n yí padà gbà tí wọ́n gba ìlú yẹn, ni wọ́n pa ìran Yúnfà, ni wọ́n fi ọmọ Usman Dan Fodio sí, ni wọ́n yí oyè yẹn kúrò ní oyè Seriki of Gobiri, ni wọ́n sọ di Sultan of Sokoto nígbà tí wọ́n yí orúkọ ìlú yẹn padà. Èmi ka ìtàn, mo mọ̀ tàn. Ìtàn gan ni mo kọ́ fi bẹ̀rẹ̀ program láyé mi, ni mo ṣe sọ ìtàn Ta ni Fúlàní yẹn jáde. Ẹ lọ wo, Now, bó ṣe change Sokoto tó jẹ́ headquarter gbogbo ilẹ̀ Haúsá, bó ṣe change ẹ̀ sí Sokoto kúrò ní Gòbírí, bẹ́ẹ̀ náà ni wọn bá ṣe change Ọ̀yọ́ àti Ifẹ̀ tó jẹ́ headquarter gbogbo ilẹ̀ Yorùbá náà bá ṣe change ẹ̀ lénìí. Kí ni wọ́n jẹ ní Ìlọrin? Emir of Ìlọrin lẹ máa gbọ́ náà. Ẹ tó bá máa jẹ́ kiri gbogbo ilẹ̀ Yorùbá náà nìyẹn. Ṣebí torí pé wọ́n kọ́ ká lọrin ni ìlú yín tẹ̀ ń gbọ́ tí wọ́n di ọba tẹ́yìn pè lọ́ba yẹn, emir lẹ̀ bá máa gbọ́ ńbẹ̀. Ẹ dárúkọ lẹ̀ náà lẹ̀ Yorùbá dẹ́ẹ̀bà ṣe máa gbọ́ nìyẹn. And that is what they want to achieve, and they are out now to achieve that. Ṣé ká wá gbà wọ́n láyè? Ha, ó dùn mí pé mi ò ní fídíò yẹn lọ́wọ́ mọ́. Audio kan wà tí mo ní lọ́wọ́ ń gbà kan, máa gbá research sí, máa wá gbé fún wa ká gbọ́. Gbogbo chief imams tó wà nílẹ̀ Haúsá pátá, Fúlàní ni wọ́n. Gbogbo governors ilẹ̀ Haúsá pátá, pé ilẹ̀ Ganduje tẹ̀rí yẹn, Fúlàní ni. Governor Kaduna, Fúlàní ni. Governor Niger State, ìran Fúlàní ni. Àwọn kọ́kọ́kọ́kọ́ ilẹ̀ Yíbò, Fúlàní, àbí ilẹ̀ Haúsá jàre, Fúlàní làwọn tó ń jọ lórí bẹ́ẹ̀. Gbogbo chief imams kiri, Fúlàní ni wọ́n. Gbogbo àwọn governors wọn, Fúlàní náà jẹ́. Ọmọ Fúlàní wa ti gba ipò mọ́ àwọn ọmọ Haúsá lọ́wọ́ débi pé Haúsá ò lẹ́nu ọ̀rọ̀ kan, shut up, kí Fúlàní máa front torí pé àwọn náà gbàlù. It is only in Borno nìkan ní ogun Usman Dan Fodio òde gbà ẹ̀ ni wọ́n rí gbà, ló ṣe jẹ́ pé wọn kì í jẹ́ Emir of Borno. Instead of that, Shehu of Borno lẹ máa máa gbọ́, torí wọn ò rí bẹ́ẹ̀ kọ́ńkà. Ẹ lọ wo ta ni Fúlàní. Gbogbo tọ̀tẹ́mi ṣe ń sọ ìwà ń bẹ̀ fún. Mo gbá research lórí fídíò yẹn kí n tó gbé jáde ni. Ṣọ̀pọ̀lọpọ̀ ò mọ̀tàn, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀tàn ìṣesí àjọṣe tó wà láàrin àwa àti Yorùbá àti Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀tàn yẹn. Lọ́pọ̀lọpọ̀ ṣe rò pé ẹ̀yin tẹ́ sọ̀rọ̀, ẹ̀dálẹ̀ ẹ̀dárú ẹ̀dá Nàìjíríà rú wọ́n Nàìjíríà, àwọn báyìí gbèrò wọn Nàìjíríà. Ṣé rọ́tàjọ́ pàtọ́ra wa jẹ? Ẹ̀yin ẹgbá, ẹ máa wo final day tí wọ́n máa gbá ṣọ́ọ̀tì fẹ́mi lókàn. Ẹ kọ date èní sílẹ̀, ẹ kọ date èní sílẹ̀. Ẹ rí game plan B, plan A ni wọ́n lò tó succeed. Plan A nìyẹn. Wọ́n ti gbé primary fún èmi lókàn, but I'm telling you the real fact wípé àfi tó bá jẹ́ pé 10th hour wọ́n padà change, but at present, lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n plan kò ju pé báwo l'Àtíkù ṣe máa di president. Ẹ̀kan tí mo sọ ìsílẹ̀, ẹ̀kan date ní sílẹ̀ o, kẹ́dẹ̀ bá tọ́jú fídíò yìí. Mi lè sọ tó bá di 10th hour tó bá padà change mind wọn, but as of today, game tí wọ́n nílẹ̀ tó fẹ́ gbá ni mo sọ fún yín. Ìgbà yẹn lójú wọn máa wá dá àwọn táwa ń sọ fún tí wọ́n là ń parọ́, àwọn tá a bá sọ tí wọ́n ní bẹ́ẹ̀ kọ́, àwọn tá à ń bẹ̀ wọ́n pé kí wọ́n jọ kí wọ́n gbà wá lọ́wọ́ Fúlàní tí wọ́n ní àfikún pa wá tán. Ìgbà yẹn lójú wọn máa wá dáná, máa padà wálé. Bọ̀bá táàtọ̀ bá máa padà wálé yẹn, ṣáwà ready láti welcome wọn ṣá, torí mo mọ̀ pé tájá bá forí kómi, ó máa padà mọ́lé olówó, máa mọ̀nà lé olówó. At the end of the day, everybody kọ́rí kí wọ́n sìn. Ẹ wo tó ṣe lọ́wọ́. Ṣé mọ̀ pé lára àwọn tí wọ́n pa lọ́wọ́ yẹn, ẹjọ́ yìí, tẹ́ bá wo fídíò tí mo fẹ́ ṣó yìí, ẹ jẹ́ ká ṣe n tó tọ́ fún àwọn ọmọ yìí. Lára àwọn tí wọ́n pa ní church lọ́wọ́, wọ́n ti sọ àwọn ọmọ kan di ọmọ òrukàn lọ́wọ́lọ́wọ́ sìn tí wọn ò mọ boná lè lọ́mọ, tó jẹ́ pé mọ́ṣúárì tí wọ́n gbókù ìyá wọn sí ní àwọn ọmọ yẹn lọ sùn. Kò sóúnjẹ, kò sí kankan fáwọn ọmọ yẹn. Ìyá wọn tọ́lọ́ ní ó máa cater, torí bàbá wọn ti kú last year. Ìyá wọn tọ́lọ́ ní kó máa cater fún wọn, ìyá náà ní Fúlàní ti pa sí chọ́ọ̀chì. Àwọn ọmọ mẹ́ta tí bàbá yẹn dálẹ̀ fún ìyá wọn, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, ìyá wọn ó ń ṣiṣẹ́ tó wà ọkàn, ló ń ta provisions. Ọlọ́ndẹ̀ ń rí jẹ́ kó máa rí fún ṣe. Ó rán ọmọ yẹn lọ school, Ọlọ́run bá gbẹ́rù ẹ̀. Ìyá òun náà tó fi kú òjijì báyìí.
Ikú gbóná, ikú ìbọn. Ọ̀nà tóun mọ̀ pé òun lè fi sin lọ́hùn, ó lọ fi sìn ṣọ́ọ̀ṣì ní Catholic Church ní Ọ̀wọ̀. Kọ́dẹ̀ jáde, Ọlọ́run ló mọ bá ọmọ yẹn gan ṣe safe. Ìyá yẹn bá ikú yẹn lọ. Wọ́n bí àwọn ọmọ yẹn pé ìdúró tẹ́ dúró yìí ní ìsìn, níbo nìyá yín yẹn wà? Wọ́n ló wà nù mọ́ṣúárì tẹ́ ń wò yìí. Àwọn ọmọ làwọn ò mọ̀ ta ló fẹ́ take àwọn ọmọ, kí lẹ̀ ń jẹ wọ́n láwọn ò kò sí means of livelihood. Mo mọ̀ ọmọ gbé fídíò yẹn wá káríwò torí pé ẹkú ti mà wá ní BGI. Àwa kì í rírú nǹkan yẹn ká má dìde, a kì í rírú nǹkan báyìí ká má dìde. When I saw the video this morning, I wept. Gbà tí mo rí fídíò yẹn láàárọ̀ yìí, mo sunkún, omi bọ́ lójú mi. Mo dẹ̀ ti ń gbá research contact àwọn ọmọ yẹn látàárọ̀. Mo mọ̀ pé kílẹ̀ tó ṣú lé ní Ọlọ́run á fún mi rí, torí nǹkan kí nǹkan tí n bá gbà on their behalf, ẹ ti mà wá. I will go to this child, these children, bọ́n máa mú wọn lọ motherless baby home, tá máa hand over tá a bá gbà fún wọn ni pé kọ́ máa take care wọn, bí ẹbí kan máa adopt wọn ni. Bẹ̀tì tó dáa jù ó ní kí governor Ondo State kán bá wa adopt àwọn ọmọ yẹn. But meanwhile, ntẹ́mi bá ní àti ntẹ́yìn ọmọ Nàìjíríà tẹ́ ń wò mí náà bá ní, mo fẹ́ ká ran ọmọ yẹn lọ́wọ́ tentatively. Tabadẹ̀rẹ̀ tó lè bá wa contact governor Ondo direct kí wọ́n adopt àwọn ọmọ yẹn ló dáa, so that they can have meaningful life in their future. Ẹ bá ń gbé fídíò àwọn ọmọ yẹn sí.
Take her to FMC.
So she's presently at the where? Where in FMC?
Mortuary in inside of Express.
Okay. And where is your dad?
My dad is dead already.
When?
16.
Eh?
12, December 12, 2016.
Your father died.
Yes.
And who has been taking care of you?
My mom.
And what was she doing?
She's selling goods like provision.
Okay.
She's selling provision. So, àtìgbà yẹn ṣá, daddy ṣá, mọ́ èmi ṣá struggle láti ràn wá lọ́wọ́. And then ìgbà tí wọ́n ti kú báyìí, kò sí anybody tó máa ràn wá lọ́wọ́ mọ́. Àwọn ló tọ́ wa lọ school, àwọn ló tọ́ wa bò lọ school. So àtìgbà yẹn kò sí ìkọ̀kọ̀. Ìgbà tí báyìí ti kú báyìí, kò sí anybody tó máa ràn wá lọ́wọ́. Àrí bàbá, àrí ìyá mọ́.
Ṣáwọn olórí wa ń wo fídíò yìí ṣá? Ẹ jọ̀ọ́, máa bá mi share ẹ̀. Mi ì ní kẹ́ share torí kémi lè rérò wo o, but ẹ bá mi share ẹ̀, bóyá Ọlọ́run á ní kó dọ́dọ̀ àwọn lórí kí wọ́n wo havoc and damages tí àwọn Fúlàní ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n sọkọ dẹni tí ò láya, wọ́n sọ ya dẹni tí ò lọ́kọ, wọ́n sọ àwọn ọmọ dẹni tí ò lóbìí. 2016 ni bàbá àwọn ọmọ yìí ti kú, wọ́n ní December 12. Láti 2016 ìyá wọn ti ń gbẹ́rù wọn bọ̀, lọ́lọ́run ti ń gbàgbé. Ìyá òun ló bá kú pàdé lẹ́sẹ̀ ògbèjì yìí. Mo fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere ní orúkọ BGI TV, lórúkọ Bàbá Gbàgede Mọ̀ TV, ibikíbi tẹ́ bá ti ń wò mí lágbàáyé. Àwọn èèyàn míì ti dìde o, mo ti ń gbọ́ lórí channel míì táwọn èèyàn míì náà ti dìde. For now, mi ò tí mọ contact àwọn ọmọ yìí, but mo mọ̀ pé kílẹ̀ tó ṣú lénìí, màá mọ contact wọn. Ohunkóhun tó lọ ń bá fún anybody. Àwọn ọmọ mi sì wà ní Ọ̀wọ̀ tá a rán lọ. It's a matter of kí ní kán lọ wá àwọn ọmọ yìí wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká raise nǹkan kan fáwọn ọmọ yìí. Tàbá raise ní orí mi gan wú, mi ò tiẹ̀ get system mi. Mo ti wo fídíò yìí láàárọ̀, mo ti sunkún, ojú mi ti fẹ́ fọ́, because ìlú yìí ti sú mi, ọ̀rọ̀ Yorùbá ti sú mi. Mi ò mọ nǹkan tá a lè ṣe pẹ̀lú Yorùbá mọ́. Kí ni ká pè? Ọ̀rọ̀ yẹn ò yé mi mọ́. Well, Gbogbo wa la mọ account NGO account wa. Nkí n tọ́ lọ bá fún wa ẹ lọ́ọ́ ṣe ní Monday láàrin week jálẹ̀, ń tọ́ lọ bá fún wa tá a bá rí, a máa dájọ́, a kó lọ fún àwọn ìní Ọ̀wọ̀. Now, èyí tó wá tún wù mí kẹ́ ẹ ṣe yàtọ̀ fowó, ẹ̀yin tí ẹ bá mọ Governor Akérédolú, ẹ jọ̀ọ́, ẹ bá wa report case àwọn ọmọ yìí fún wọn. Ẹ̀yin tẹ́ bá mọ Governor Akérédolú, tẹ́ẹ̀dẹ̀ wò mí, ẹ bá wa show fídíò àwọn ọmọ yìí fún wọn, kí wọ́n wá àwọn ọmọ yìí rí, kí wọ́n adopt wọn. In tó dáa jù nìyẹn. Tí wọ́n bá dẹ̀ ń kúrò níjọba, kí wọ́n hand over àwọn ọmọ yìí fúnjọba tó bá ń bọ̀. Tó bá dẹ̀ já wọn náà ni wọ́n fẹ́ adopt wọn bí ọmọ ara wọn, it is welcome. Ẹ bá wa sọ pé kí Governor Akérédolú tó dáa jù táyé lè fi kan sára sí wọn, ó ní kí wọ́n adopt àwọn ọmọ yìí. They are three in number. Ìyà ò gbọ́dọ̀ jẹ àwọn ọmọ yìí. Efficacy Fúlàní láti ẹ̀jọ́ ìtàrí yẹn. Ara ìwà tá a gbọ́dọ̀ fi wọ́n fi ṣe fi tó ń fù tó fi gbọ́dọ̀ jẹ́ fi wà gboyè òun là ń rí yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ account yẹn síta. Account NGO wa, ìjọba mi kọ síta. Mo máa pe account yẹn láìpẹ́ yìí fún wa. Tá a bá rí ẹni tó mọ account yẹn tẹ́lẹ̀, ẹ lè máa send ẹ̀ síbẹ̀. Lágbára Ọlọ́run, tó bá máa fi di Friday, máa sọ iye tá a rí. Ẹkú ti mọ̀ ṣe sí wa. Ayé iná làwà tá a dáwó fúnyàwó Timothy, a dẹ̀ sọ iye tá a rí. The same thing náà ni màmá tí wọ́n ṣe operation fọmọ ẹ̀. The same thing ni bàbá fọ́jú, bàbá tí ó nípèníjà ojú. Gbogbo yín náà lè rí gbà tó fẹsẹ̀ ara ẹ̀ rìn wá tó wá dúpẹ́. Ẹ lọ ń lò yín láti dá ojú padà sí lára, ó padà fojú ẹ̀ ríran. Àwọn ọmọ yìí náà, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́, ká rí i pé ìyà ò jẹ wọ́n, kán tiẹ̀ sì wà òkè, kán yé rìn kiri. FMC yẹn ni wọ́n ti lọ interview wọn bí tó gbókù ìyá wọn sí ní mọ́ṣúárì. Ah, ó ga o. Ó súnmọ́ kó jẹ́ pé ìyá wọn wà náà tí wọ́n sin ní ọjọ́ Sunday tó lọ yìí. Àmọ́ torí mi ò mọjọ́ tó ń ṣe fídíò yẹn, èmi ṣe rí láàárọ̀ yìí ni. Ẹnìkan ló send ẹ̀ náà, fans mi. Kódà mo sunkún, ojú mi fẹ́ fọ́, but mo dẹ̀ sọ fẹ́ nìyẹn pé pẹ̀lú ògo Ọlọ́run, agbára tí ń bá mọ̀ máa sà fún wọn. Iye tá a bá rí raise between now and Friday, á wá àwọn ọmọ yẹn kàn, á hand over ẹ̀ fún tábàárà àwọn tó ti ń ṣàkóso wọn. Àkóńtàwà náà rí lórúkọ BGI TV àti gbogbo olólùfẹ́ BGI TV kárí ayé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ account yẹn sẹ́, ẹ bá mi kọ́ kẹ́ mú fún mi. Now, àwọn Fúlàní ìkalẹ̀ mọ̀ pé wọn ò jáwọ́. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà. Ọdún àṣìrá àwọn ọlọ́pàá tó ń ṣòdodo pẹ̀lú wa, tí wọn ò tínú tí wọn náà dùn bí wọ́n ṣe ń ṣe tán ṣe yìí. Láìpẹ́ yìí, ó lọ́wọ́ tó àìmọye wọn, ọgọ́rùn-ún lọ́nà ọgọ́rùn-ún wọn tí wọ́n wọ̀lú bíbà, tọwọ́ sì tó wọn. Ẹ jẹ́ ká ọlọ́pàá ṣe parade wọn láìpẹ́ yìí. Ojoojúmọ́ ni wọ́n wọlé o, ojoojúmọ́. Ifá fídíò kan mo rí tán sọ pé wọ́n ti wà ní bóyá Buhari Estate lẹ́kọ̀ọ́ àbíbí kan lẹ́kọ̀ọ́. Ṣe rírọ àwọn àláti bẹ́ẹ̀ yẹn, mi ò fẹ́ máa gbé, èmi ò fẹ́ gbé kó má, torí ó máa di panicking ni. I wouldn't want it, but notwithstanding, tọ́rọ̀ bá kún àfikà sọ ń pa ẹ̀. Ara bí wọlé lóòótọ́ lóòótọ́, tímọ́tímọ́. Tẹ́ bá rí wọ́n ṣe ń hide bọ́ńbò bíi pàápàá yà yín lẹ́nu. Ẹ jẹ́ àwọn wọ́n ṣe kó wọn wọlé, tọ́wọ́ dẹ̀ tó wọn. Mú bọ̀.
Eight women were traveling in 35 buses, two of which escaped with their occupants. Their arrest is coming after security operatives disabled an improvised explosive device planted on the premises of a church in Imo State.
Some of them are between the ages of some 16 years, between 16 and 25, 30, some much less. And among them they have six women, between the age, eight women, between the ages of 16 and 24. Now look at these young men.
486 able-bodied young men moving in a convoy of 35 vehicles to a destination that is unknown to them, to a destination that is unknown to them, to a job they have not applied for, and moving by 3 a.m. in the night. Could this be a build-up? From what we have also learned, this type of movement took place about a month ago. The security agencies there have been informed, and I'm sure they are making frantic effort to see whether they can locate those people. So Nigerians, gentlemen of the press.
16 years. Ẹ wo bọ́n ṣe tó bìbà yẹn, ilẹ̀ Yorùbá náà rọ́ wọn sí pẹ̀lú weapons lọ́wọ́. Tẹ́ bá rí wọn tí wọ́n gun ọ̀kadà, ẹ̀yìn ẹ wo abẹ́ seat yẹn, ẹ bá bọ̀n bẹ̀. Tẹ́ bá rí tí wọ́n load ọ̀kadà dé, torí èmi ti rí fídíò kan ni mo yé sọ bẹ́ẹ̀ o. Wọ́n dẹ̀ mú wọn, ọlọ́lọ́mọ tó fún àwọn ọlọ́pàá yẹn lọ́wọ́, wọ́n mú wọn, wọ́n ṣí seat ọ̀kadà yẹn, wọ́n lọ wo abẹ́, wọ́n dẹ̀ bá bọn AK-47 méjì àti magazine ilé ibi tí wọ́n ń kó ọta àbọ̀n yẹn sí. Wọ́n dẹ̀ kó wọ́n kó bẹ́ẹ̀. Ìkan mo tún fẹ́ fi hàn yìí, oúnjẹ ẹran tó ń sọ fún wa pé àwọn lọ gé, àṣekìdá àbọ̀n ni. Inú oúnjẹ ẹran tí wọ́n ṣe bu tó di torí bàbà, àṣekìdá àbọ̀n ni. This is the system káàrà bí ìfi kó bọ̀ yẹn wọlé Yorùbá. Ẹjọ́ wọ́n jọ dẹni ṣẹ́ran ni wọ́n fẹ́ fi pa àwọn fìwàjoyè, àwọn tí wà tọ́ tí oyè fìwàjoyè tọ́ sí. Irú ìwà tó ń wù lẹ́fẹ́ wò, irú ìwà tó ń wù là ń wò látàárọ̀ yẹn, ìmí ìlà tó fẹ́ wò yìí. Ìwà dáadáa tó ń wù tó fi tọ́ sí fìwàjoyè tí oyè yẹn fi tọ́ sí wọn. Wọn á ní ẹ máa ké òkú sí tó kàn wá àti gba tá a máa gbà lọ́wọ́ wọn, àwọn tá a pè lọ́ba wa, àwọn tá a pè níjòyè, àwọn tá a pè lólórí wa, ń tán sọ fún wa nìyẹn. Wọ́n lè máa pé ariwo ló pọ̀ lẹ́nu yín, ẹ máa pa. Wọ́n rí wa bá ṣe ń ṣe yìí, wọ́n fi fídíò wa hàn wọ́n sọ́nà, wọ́n fi hàn wọ́n, wọ́n kí ẹ̀ ní wọ́n ọ̀ràn yín ni. Ẹ máa sọ tó wù yín lọ ló ń sọ. Ìgbẹ́ níwọ̀n ní dìbò lẹ́kìtì, ṣé wọ́n dìbò? Ẹ wọ́n orí ń táwọn jókòó lé nìyẹn. Wọ́n yá sọ fún lọ́ọ̀yà, ẹ wá sọ fún judge, máa postpone case wọn. Àwọn náà wà lágbára, ṣùgbọ́n Ọlọ́run ọba lọ́ba lágbára tó tún ju gbogbo alágbára ayé lọ. Kúlíláhùmọ̀ mọ́líkà lè múlíkì tún tí ìlú múlíkà mọ́ tàṣà. Ọba tí ń fi ọba jẹ, ọba tí ń rọba lóyè, ó kù sọ́wọ́ Ọlọ́run. Fún mi nọ́mbà yẹn. Àkáǹtì yẹn lè rí yẹn, Universal Empowerment Fund, 2035647225. Lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún, torí pé ìdí tí mo fi sọ pé ẹ bá wa sọ fún governor ni pé èmi mọ̀ pé yẹn ṣe bá sòdodo ọ̀rọ̀. Governor Akérédolú, àwọn ronú bá ṣe ń ronú, ó dá mi lójú. Ẹni tó dẹ̀ da jù kó lóun adopt wọn, ó níyàwó wọn, toróbìnrin ló máa ń ṣerú nǹkan báyìí. Ẹ bá wa sọ fún wọn pé bí wọ́n ti ń ṣe dáadáa bọ̀ tá à ń ròyìn wọn o, àwọn ọmọ yìí kí wọ́n adopt wọn, jíjẹ mímu wọn dọwọ́ wọn. Lágbára Ọlọ́run, láàrin èní sí Friday lèmi fẹ́ fi ṣiṣẹ́ yẹn. Ntẹ́mi náà bá rí, kódà kí n gbọ́ pé governor ti adopt wọn, kí n tá a bá rí àkó lọ yẹn Excellency ní orúkọ tiwa, àwa náà bá wọn dá sí. Àmọ́ ẹ bá wa ṣe nǹkan sọ̀rọ̀ àwọn Fúlàní. Ọ̀dọ́ agbọ́n tí governor yẹn sọ last week, ó dẹ̀ sọ̀dí tí wọ́n fi wá síbẹ̀ yẹn wá ṣiṣẹ́ yẹn. Ìdí yẹn ò ju wípé governor yẹn insist pé òfin mákò máàlù kiri ìlú dandan dandan ni ó gbọ́dọ̀ múlẹ̀ nílùú tòun. Ó dẹ̀ ti sí ìsàmọye màálù wọn. Wọ́n wá wò pókè, ọmọ ìlúbó ní ọmọ Ọ̀wọ̀, ẹja lọ pa wọ́n lọ́wọ́, ká pa wọ́n sí lọ́rùn. Ọlọ́run ńkọ́? Ọlọ́run wà bẹ́ẹ̀. Ń tẹ́ ẹ bá ní, ẹ máa bá a fi ránṣẹ́ síbẹ̀, ká lọ kó fáwọn ọmọ yìí, ká máa wá fi nǹkan yẹn bí Ọlọ́run pé wọ́n Ọlọ́run, kò sẹ́nikẹ́ni tó ò lè mú. A ti bẹ̀ lórí ìkànrí ẹni tó sọ rẹ̀ di King Kong lé wa lórí ilẹ̀ Yorùbá ní Nàìjíríà lápapọ̀.
Á padà bẹ̀wọ̀ Ọlọ́run lọ́sàn-án kó orúkọ. Àwọn kan lápù ló jẹ ẹ, ó ti yé wa area ẹ bọ̀dá wa lọ́hùn. Àwọn kan lápù ló jẹ, àwọn kan ní kinní kan ní ń ò jẹ, ṣùgbọ́n wọ́n lọ́n bá a mú kúrò lọ́nà lójijì. Ẹ jẹ́ abẹ náà láì lè náà lórí bí Fúlàní ni wọ́n. Kí lọ́lọ́run ò lè ṣe? Ọlọ́run lè bá mọ̀ dédé wọn rúùsì tó máa yin dojú ìbọn kọra wọn, tó máa para wọn pakúpa. Ó lè ṣeé ṣe tó rọ̀ sí tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run ní kẹ́ ẹ jẹ́ abẹ, torí ṣe ọ̀rọ̀ àwọn tó àpè lò lórí wọn ò lórí kankan o. Olórí ilẹ̀ Yorùbá kan ò lórí kankan, ẹ gbàgbé ẹ. Èmi kì í bá wọn bú àgbàlagbà, mi ò ní bú anybody, àmọ́ a máa pè wọ́n sákìyèsí bá a ṣe ń pè wọ́n yìí kí wọ́n ní ẹjẹ́ ayọ̀ ìpín lójú, ká fi hàn ojú kójú lè mọ̀ pé tóun ṣe ò dáa. Yorùbá ń ké lójú méjèèjì pé Fúlàní ń pa wá. Àsìkò yẹn lẹ́yìn ọba wá wò pé ẹjẹ́ á máa fa àwọn Fúlàní yẹn lóye. Tí kí ni ká pè é? Tí pé ẹgbà pọ́gà yín ni wọ́n kọ́, àbí tí kí ni? Gbogbo ọba Yorùbá gan ló yẹ kọ́kọ́ fọ́kọ́ làwùn pé àwọn ọmọ wa tá a jọba lé lórí ni wọ́n ń padà nù yìí, ẹ bá wa ṣe nǹkan sí. Ẹ̀yin ọba yóò ṣe bẹ́ẹ̀ o, ẹ ṣe bẹ́ẹ̀. Bó kọ̀ràn yẹn, ẹ tún fi wọ́n joyè ni. Ẹ̀yin nu Ọlọ́run nù. Ó tán lẹ́nu o lénìí, ó kù síkùn. Mo tún sì ń padà bọ̀. Mo lálejò pàtàkì kan níbí lénìí, ẹni tí gbogbo yín mọ̀ bí ẹni mowó ni, lórí ọ̀rọ̀ Timothy Adégòkè tí wọ́n pa nífọ̀nà fọ̀ṣù sí Ilé Ifẹ̀. Mo lálejò pàtàkì bí lórí ọ̀rọ̀ ẹ̀ lénìí. Ẹ padà wo ìṣẹ̀lẹ̀ ńlá tá a ṣe lónìí, ẹ sì lálejò ńlá mi bẹ̀. Tó ẹ kú ojú lọ́nà oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò. Gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ, ṣe gan adúpẹ́ o. Ẹ kú ìjókòó látàárọ̀. Ẹ má bínú, lóòótọ́ mo ní kò ní ju 1 hour lọ. Ṣe rí n tó lé lórí ẹ̀ yẹn kò lè dáa ni. Ẹ jẹ́ àtúnjọ pàdé nígbà míì. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook live, ẹ máa bá mi tẹ follow láàyè tẹ wà, ẹ follow wa. Ẹ̀yin tẹ́ wá wà lórí YouTube, tó jórí YouTube lẹ ti ń wò, ẹ wo ibi tó kọ subscribe sí, kẹ́ ẹ subscribe síbẹ̀ tẹ́ ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ wà lórí Instagram, gbàgede mọ̀_22, ẹ follow wa ń bẹ̀ náà. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.